Ẹ ǹlẹ́ lẹ́yìí o, mo kí baálé ilé, mo kí ìyáálé ilé o. Ẹ súnmọ́ bí ẹjẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Èmi ọmọ yín náà ni Lukumọ̀nà ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹjẹ́ akọ́ra olóògùn nárùn, ìtọ́jú nárùn. Ẹjẹ́ akọ́ra wa, ẹjẹ́ akọ́ra wa. Àwọn ègún sọ̀rọ̀, wọ́n pòwe. Ẹ pé bọ́ wọ́n ti wí. Wọ́n ní àjẹtò gbọ̀nmẹ̀ àmọ̀nù gbọ̀n. Ó ń bí mi pé bọ́ mo ṣe mọ̀. Ọjọ́ ẹlẹ́bi pẹ́nu olórin. Bàbá ń jẹrú wọn tá ń jẹyọ wọn, wọn náà gbọ́. Ojú lọ́ba ara. Tó bá ti dé pé ọmọnìyàn ò ríran dáadáa mọ́, ẹwà rẹ̀ pin o. Ọlọ́run má ṣe wá ń ta ń wọlé. Ọlọ́run má bá wọ́n wa jẹ́. Àwọn onínàrún yẹn máa dáa, yá máa họra kùrukùru ni. Sọ ma yìí pé àrùn nárùn tó ń wò yìí, a máa dènà ọmọ bíbí, a máa dènà rẹ̀ torí pé kòkòrò inú ẹ̀jẹ̀ òun là ń pè ní nárùn. Ẹ wo àwòrán ewé tẹ̀ ń wò yìí, òun là ń pè ní àgógó igún. Àwọn àgbàlagbà tó máa pè é ní ogbó eré àkùkọ, ẹ̀kọ́ ẹ̀ pọ̀. Ẹ já ewé yìí pẹ̀lú ogbó orí rẹ̀ yìí. Ẹ lọ wá ewé ọsàn wẹ́wẹ́, ẹ̀wà àkọ́pọ̀, irú wóró, irú tàbí ń sebẹ̀ wóró, ata ìjọsìn, ẹ gún gbogbo ẹ̀ papọ̀ gúdúgúdú. Tẹ́ bá ti gún papọ̀ tán, ẹ sa akọ́gbẹ. Ẹ bá ti sa akọ́gbẹ, ẹ máa mú gbígbóná, ẹ máa mú kókó gbóná. Irú àwọn ọṣẹ báyìí a máa lò nínú ààwẹ̀ yìí. Ẹsẹ̀ kalẹ̀ ọ̀pọ̀fọ̀ ọ̀gbọ́. Àsìkò àwẹ̀ báyìí èèyàn máa lo nǹkan tá a fi tọ́jú ara dáadáa. Nǹkan bí kò máa fò gógóró lo nǹkan o. Ogun àfọ̀ gógóró lo nǹkan kọ́ ni mò ń wí o. Nǹkan òwòsàn a máa lò ó láti fi sara yékéyéké. Ọ̀gbọ́n bí mo ṣe wí, ewé àgógó ogún àtàgógó ogún yìí, ewé ọsàn wẹ́wẹ́ lọ́pọ̀lọpọ̀, o ti tọ́jú rẹ̀. Irú wóró, irú wóró yìí, irú wóró, ẹgún gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ẹ sá lóòrùn, ẹ mọ ẹmu kókó gbóná. Tẹ́ bá ti ń lò ó, ara ó máa ṣe yékéyéké. Ata àjọsìn bẹ́ẹ̀ o, tẹ́ gún papọ̀, iṣẹ́ ìdá ọmọ èké lò ó, àgbàlagbà lò ó. Wọ́n ní bá bá délùú 30, ó ríran 30, ó rí nǹkan 30. Bàbá délùú 40, ó rí nǹkan 40. Ìtumọ̀ ègún tí mo sọ fún yín nìyẹn. Bí ìríran olúwa ẹ bá wá kó ń bẹ́, kí ló fẹ́ rí? Ọ̀rọ̀ ńlá ń bẹ́nu ọ̀rọ̀ ègún o. Òwe kàndìkàndì lòwe wọn o. Ní àjẹtò gbọ̀nmẹ̀ amọ̀nù gbọ̀n, ọ̀rọ̀ ńlá ni o. Bẹ́ẹ̀yàn ọ̀bá wa ní ríran, kí ló fẹ́ fi wo nǹkan? Tó bá délùú 30, tó ọ̀bá lójú, kí ló fẹ́ fi wòran? Ojú là á sì fi rí. Ẹni tó sì nínú ọ̀run ò lè rí. Ńgbòjú rẹ̀ bá ń sún báyìí báyìí, tí ń wò báyìí báyìí. Iṣẹ́ yìí dá o, á dára fún wa o. Èmi ọmọ yín náà ni Lukumọ̀nà ọmọ yẹn dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtọ́jú ewé àtegbò òun ni bàbá ọgbọ́n wà fún. Wọn kà á fún yín tó pé o, ẹ lọ́ọ́ ṣe o. Fáǹfààní ẹni tó ti wà ní ọkọ tipẹ́, àbí ó fẹ́ tọ́jú ara rẹ bá lórí iṣẹ́ rẹ ni, àbí lórí àrùn kan ni, ẹ kàn sí wa.
Èyí tá a bá mọ̀ nípa rẹ̀, á sọ fún yín. Èyí tí ì bá ṣe tiwa, tó bá jẹ́ léèbó, á sọ fún yín pé àwọn eléèbó ló leléyìí. Má béèrè oògùn owó lọ́dọ̀ wa o, má béèrè oògùn àfọ̀ṣẹ ọ̀gbọ́n, má béèrè àfọ̀ṣẹ o, má béèrè oògùn bọ́n. Ìwòsàn ara ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà wà fún o. Iṣẹ́ téèyàn bá ń ṣe òun lòògùn owó ẹni. Ẹ má hu nǹkan òkú mọ́, òkú ò lè dówó fún ọ. Òkú tó kú náà fẹ́ lówó tó kú o, ẹ̀ à ń tọrọ ẹ jẹ. Òkú tó jẹ́ wá alájẹsẹ́kù tó lọ hẹ́rì rẹ̀, gbèsè rẹ̀ ọkàn di púpọ̀ ní àwọn onígbèsè ọmọ alẹ́ ọkí. Á dára fún wa o, á dára fún wa. Àní ràní dànù, àní ṣubú dànù. Ọ̀yá, gba nọ́mbà yìí kò mú ọ́dọ̀: +2348032983298. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn tí ò lọ ní òsì lórílẹ̀‐èdè Nàìjíríà ní, ẹ bá mi sọ̀rọ̀ lórílẹ̀‐èdè lórí WhatsApp ẹ̀. Ẹ̀kọ́ nípa ewé àtegbò, ẹ join private group, owó lẹ́ẹ̀ fi wọlé mẹ́, ẹ sì máa sanwó. Tó bá jára Nàìjíríà ní 10,000 lọ́sàn tó fi wọlé. Tó bá jára orílẹ̀-èdè Benin àbábíjan, 5,000 sẹ́fà ni. Tó bá fowó ìwọlé, tó bá di parí sùn, ẹ tó máa sanwó, bó ṣe jẹ́ nù. Ṣùgbọ́n iṣẹ́ tá a bá ta ní kókó, ẹ̀ má mẹ́nu bà á o. A lè fún ọ ní nǹkan míì tó lè, ṣùgbọ́n ìta bá ti ta ní kókó, má dúró lórí ẹ̀ pé dandan ká mú wá o. Á dára fún wa o. Lẹ́tọ̀ yìí bá dọ́wọ́ yẹn, má fi sáwọn ẹ̀yin náà máa pín kọ́ kárí fáwọn èèyàn. Yọ́yẹ̀ wa kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Ayẹyẹ fún nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 01 54651928. Tiwa lọ́wọ́ ṣe kò ní ṣe tọ́tà wa o. Á dára fún wa o. Àgbẹ̀ rokoroko bá bẹ̀gbẹ́ rokoroko kọ́lá mi sì kó àgbẹ̀ o. Oṣù ọlẹ́ni bínú wa, ilẹ̀ máa kọ́ kìtìbò wọ́n. Àjẹ́ ẹlẹ́ni bínú wa, ilẹ̀ máa kọ́ kìtìbò wọ́n. Àdá ìrokò ọmọ bọ̀ alẹ́, ìdá ìrokò ọmọ bọ̀ alẹ́, bálápá dẹ̀dẹ̀ bá ròkun bọ́lọ̀ sálé ní fàbọ̀ sí o. Àti jáde báyìí o, ìwọlé wa láyọ̀ ní kábàlẹ̀ o. Á dára fún wa o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.